Ó jábọ̀ àgbè.
Àpò tó kọ ẹ̀ àgbèdán. Ọlọ́run Celestial.
Ọlọ́run bá wò. Ewu.
Ìwà láyé dẹ́ tó.
Iṣẹ́ ò lè lágbára, ǹjẹ́ gbogbo wa lákọ́ lọ máa kún ṣiṣẹ́ gan, ǹjẹ́ kò bẹ̀rẹ̀. Àtítí ló wà ibi tí.
Bọ́ọ̀ tiẹ̀ tí.
Bá a ti eléwò lọ bí
Kò lè lọ mọ́ wa lọ́wọ́ bí.
Eléwò lọ.
Ẹnikẹ́ni kan ló wájú yẹn.
Ee Jésù.
Wọ́n lé bá mẹ́ta.
Ẹ gbà mí.
Kọ́mọ̀sì títí sà.
Ẹ jẹ́ ká máa ṣe tá à ń ṣe. Tó bá eventually.
Ọ̀yá.
Jésù Kristi.
Kó jáde padà bẹ́ẹ̀.
Kọ́mọ̀ jáde padà.
Á lọ sílẹ̀kùn fún.
Á lọ mọ́nú lé.
Ó yá, lọ sílẹ̀ kúkú ẹ̀.
Jésù Kristi.
Ó wọlé o.
Ó yá, ẹni ní bá mọ̀ pé tó ti máa sílẹ̀kùn.